Báwo lọmọ Yorùbá kan ṣe máa ní pé kán lọ ṣe road block ẹni ibi tá ẹ bá ti rá ọmọ Ìgbò, ó ní kán lé wọn pa? Irú èèyàn wo nìyẹn? Ṣe ni pé ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ political? Ṣe ni pé wọ́n ti fẹ́ fi òṣèlú bàjẹ́? Ẹjọ́ tó lọ náà, this same guy tó ń sọ̀rọ̀ yìí, èmi àti mo ti connect mọ́ rí. Mo rò pé bóyá máa lè jọ work together, but mo rí pọ́rọ̀ ẹ̀ ti yàtọ̀. Ó sọ fún mi, ó ní mò ń support half Igbo, half Yorùbá. Igbo èèyàn wa ni wọ́n, a lè má jọ sọ èdè kan náà, àjọ ń gbélé kò ní gbogbo alájọ ń wọnú ara wa. Please, nobody should attack any Igbo and any Igbo should not attack any Yorùbá. Ẹ ṣáà gbọ́ English yẹn àbí broken? Please, I beg of you, nobody, no any Yoruba nationality should attack any Igbo people in Lagos, in anywhere, and no any Igbo should attack Yoruba. We are family. Yorùbá àti Igbo ti wọnú ara wọn, ti fẹ́ra wọn já dáadáa. Even Hausa bọ̀ kò pọ̀ tó Yorùbá àti Igbo. Mo láwọn àbúrò tó fẹ́ Yorùbá, tó fẹ́ Igbo tí mo mọ̀ dáadáa. Ẹ má listen sí wọn o. Ẹ bá mi ṣí àkíní, ẹ ṣe ètò yìí káwọn èèyàn kán lè jẹ nínú àǹfààní ẹ̀. Kíní tí mò ń sọ yìí kò ń ṣe tèmi nìkan, because some people, kò ń ṣe gbogbo wa là ń gbọ́ information. Mo ti sọ pé lómi kọ́ wà lórí Facebook, ghost ni. Àsìkò tá a wà yóò ń ṣe àsìkò táwọn èèyàn lè máa bọ́ sórí Facebook ká máa ṣe yẹ̀yẹ́. Yẹ̀yẹ́ ò tí ìyá ń sìn. Ẹ jọ́ tó lọ lọ́hùn. Tí ẹ bá mọ bí àyà mi ṣe ń sọ, ẹ mọ̀ pé kò ń ṣe àsìkò yẹ̀yẹ́. Èmi ààrẹ Almaroof tí mo dẹ́ ń wò yìí, information tí mo ń gbọ́, màá máa tẹnu mọ́. Ẹlòmíì tó wà Nàìjíríà kò gbọ́ information tí àwọn aráàlú òyìnbó gan tó wá ń gbọ́. Ẹ jẹ́ ń categorize ẹ bẹ́ẹ̀ yẹn. Ẹni àtẹ ìwà Nàìjíríà, ẹ̀gbọ́n kankan akọ̀ wà ní oko Ìbàdàn, akọ̀ wà lóko Ọ̀yọ́, akọ̀ wà lóko Ẹ̀gbá, akọ̀ wà lóko Ìlọrin, wọn mọ tó ń ṣẹlẹ̀. Bọ̀tọ́lọ́ bá ti ní kọ́ lè open Facebook báyìí, that is all good. Tó bá ti rówó ra data two three, tó bá bọ́ sórí bíbá, I swear to God, wàá gbọ́ ọ̀rọ̀. Kò bá jẹ́ ₦200 nìkan ló lè fi ra data, ọkọ̀ lọ wò later tó bá fẹ́ wo live, kó má já data ọkọ̀ wò lálẹ́. Please, ẹ ṣe àkíní. Nobody, ẹ má jẹ́ kán tàn wá o. Ẹ má jẹ́ kí anybody tàn wá o. Adérọ̀gbà, mórí ẹ. Ẹ má jẹ́ kí ẹnìkankan tàn yín. Bọ̀bọ̀ tó sọ̀rọ̀ yẹn, àwọn ọmọ Yorùbá ránṣẹ́ o. Gbogbo Odùduwà in diaspora àrán Adéyínká Grandson níṣẹ́, ó ń jíṣẹ́ tara ẹ̀ ní. Ẹ má aláwọ̀ ẹ̀ mi láì kí máa dárúkọ kọ́ máa lọ máa flag, torí gbogbo ọ̀nà tí ní flagging team bọ́ mi ní. Ẹjọ́, ẹ má flag mi. Ẹjọ́, mo bẹ̀ yín ni, ẹ má flag wa. Ẹjọ́ tó rọ lọ́n. Anybody, kò sẹ́ni tó náà kankan ṣe pé kọ́ lọ flag, pé kí wọ́n lọ máa pa Ìgbò. Ẹ má jẹ́ kí èèyàn kọ́kọ́ tì wá séṣù ipe ẹ máa lọ pa Ìgbò. Kí wá ìtẹ̀sí máa ní ká lọ pa Ìgbò? Ẹni dẹ̀ pa mí, ẹni pa mí, gbogbo ẹnu ni màá fi sọ́ṣẹ́ ní nǹkan ogun Ìgbò lọ́wọ́ ni. Ẹ́ tábàtì ẹ̀ ń jàjà agboolé pé nǹkan kan fàjà nínú Èkó, ẹ̀ ọmọ Ìgbò àti Yorùbá pa wọn yẹn ọ̀tọ̀. Eléyìí, Ìgbò fẹ́ lọ, Yorùbá náà fẹ́ lọ. So tí ẹ bá rò ó, bí bàbá mi Adéyẹmí ṣe máa sọ, bàbá yẹn ní ikú bàbá yèyé òòṣà á ní, tẹ bá think ní right sense yín, èèyàn tó wò ipò ọmọ Ìgbò fẹ́ lọ Biafra, Yorùbá fẹ́ lọ Yorùbá nation, ẹ̀yin kan wá dúró, ìwọ kan wá dúró, ọmọ Yorùbá, ó wá ń tafà sókè láti òkò, dúró sí 25 building, ó dúró sí 5,000 miles, ó wá ń tafà sí ṣé Kaduna àbí kí lẹ máa ń pe Nàìjíríà tó ń pè é sìn ẹ wá, ó wá ń tafà sí Èkó. Ẹjọ́ tó rọ lọ, àwọn Haúsá tó ń pa ọlọ́ọ̀bà wà látẹ̀lẹ̀ òpònú lẹ́lòmíì. Ẹlòmíì tẹ́ bá lẹ́lòmíì, wọ́n kàn kàwé ni. We have a lot of stark illiterate me, àwọn míì educational illiterate tó yẹ pé wọ́n kàn kàwé ni, kò sọ́gbọ́n lórí wọn. Kódà ẹni tó jáde primary school gan, ó gbọ́n ju ẹni tó lọ university lọ. Am I ṣe mo right? Ẹni tó yẹ pé secondary school graduate lásán ni, ó gbọ́n jù wọ́n tó lọ university, tó lọ ọdún 8, 9, 5, 6 tó lọ school, ó gbọ́n jù lọ. Àgbà ò kọ́gbọ́n, ìwé kọ́nà fi ń ṣọgbọ́n. Ẹlòmíà máa wò, this guy come out pẹ̀lú nǹkan tó da, but now ó ti change ẹ̀. Ó wá wò wá Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ti jáde anywhere, òun fún wọn ní 24 hours. Abẹ́rẹ́ bóyá sọ̀rọ̀ bí Muhammadu Buhari, ó sọ̀rọ̀ bí òkú. Ọlọ́run má pa ẹ́, òní ṣòkú. Ó sọ̀rọ̀ bí òkú tó ti pa sáyé. Torí kí nìyẹn ò fi bẹ́ẹ̀ yé mi. Mo wò pé irú ọ̀rọ̀ wo lélẹ̀? Ọ̀rọ̀ tí mo ń sọ yóò ń sọ̀rọ̀ tó bò ó gbé sórí live, ó dìídì ṣe live lórí ẹ̀ ni tó lóun fún àwọn Igbo ní 24 hours. Ta ni ẹ́? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí nobody kó má tẹ̀ cause any problem within Igbo and Yoruba. We are all family. Let Igbo go and let Yoruba stay where we are. Kóníkálukú jẹ́ orúkọ bàbá ẹ̀. Ibi tẹ́ máa ti mọ̀ pé kò sọ́pọlọ lórí ẹlòmíì. Nígbà tí àwọn Haúsá ń takù wa, ṣé ẹ̀yin rò pé àwọn tó wá pa ọ́ iṣẹ́ rò pé Igbo wà náà tó ṣùtì ni? Igbo ò sínú wọn, kòbòkòbò ni. Àwọn Haúsá tó lọ kó uniform wọn army fún, tó pé uniform Nàìjíríà gan ò tiẹ̀ wá ní respect mọ́. A respect uniform yẹn mọ́. That uniform is nothing. Wọ́n wá bọ́ta, wọ́n á pa wá. Ṣé ẹ̀yin lérò pé Igbo wà nù wọn ni? Ṣé ẹ lérò pé ọmọ Yorùbá kan máa wọ́n máa balẹ̀ bàbá ẹ̀ jẹ́? Gẹ́gẹ́ bí ọmọbìnrin ṣe sọ̀rọ̀, mo love gbogbo statement ọmọbìnrin yẹn. Ọmọ àlè kan ò ní dúró kó ní kó máa sun ibì kan. Ẹ tún wá sọ wọ́n ti jú ọmọ olè, ọmọ ọ̀tá, àwọn ọmọ abẹ́ bíríìjì tí wọ́n ò rí nǹkan kan ṣe. Wọ́n wá fi opportunity EndSARS yẹn, wọ́n fi wọlé, wọ́n wá lọ ń loot. Ẹ bu wọnú Shoprite, ẹ báyé wọn jẹ́. Tó bá yà, àwọn èèyàn kó gba wọn, á máa lọ Saudi tó ti wá, wọ́n á máa lọ Saudi tó ti wá. Lólú Alákìjà pè mí later, mo wà lórí aago. Wọ́n á máa lọ Saudi tó ti wá. Mo wà on live. Kí ló dé? Gbogbo ẹ̀yin ọmọ Èkó, bolẹ̀ wà? Ṣe rí gbogbo wa la ré Èkó, gbogbo wa la ré Èkó, but ọmọ yàtọ̀. Ẹni tó bí lẹ́kọ̀ọ́ tó jẹ́ ó ní family name ọmọ Èkó, tó yẹ pé family name ẹ̀ Èkó ni, àwọn yẹn gangan lọ́mọ Èkó. Wọ́n ti sọ wọ́n ní ìlú tó bá ti bí bàbá àti ìyá ẹ̀ lè máa claim. Mi rò pé wọ́n claim date of birth mọ́. Èmi ò mọ̀ bóyá fa ìṣù, bóyá gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà bọ̀ nílùú yìí, ọmọ tó o bá bí sí nílùú tó o wà yìí, ọmọ ìlú yìí ni. O ò lè claim torí ibi tó ti bí sí. So èmi sì nígbàgbọ́ pé ẹni tó bá bí sèkó, ọmọ Èkó ni. Ó wá jẹ́ second citizen la máa pè é. A lè pè wọ́n ní direct. Kí ló ṣe wá gan? Kí ló ṣe wá tá a fẹ́ balẹ̀ ayé jẹ́? Ẹjọ́, torí Ọlọ́run, ibi tá à ń lọ la dé yìí, ibi tá à ń lọ la dé yìí. Ní àkọ́kọ́, mo fẹ́ pe àwọn bàbá wa kí n tó play show tí mo fẹ́ play yìí. Ẹjọ́, torí Ọlọ́run, àwọn ọba wa, mo kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹjọ́, ẹ̀yin bàbá wa, ẹ dìde torí Ọlọ́run. Lolú, mo wà ń live, jẹ́ kí n pẹ́ padà, jẹ́ kí n pẹ́ padà, mo wà ń live. Ẹnu owó máa kọ́ ní bọ̀, mo sì sọ̀rọ̀ lọ́wọ́, màá pè é. Ó ní ìkọ̀kọ̀ tí mo sì sọ̀rọ̀ lọ́wọ́, màá pè é. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba wa, ẹ̀yin ìjòyè, ẹ̀yin jagunjagun, ẹ̀yin alágbára, ẹ̀yin tẹ́ ẹ lọ́rọ̀ ajé, ẹ̀yin tẹ́ ẹ work with millions of dollars, ẹ̀yin tẹ́ tó yẹ pé ẹ ní millions of pounds tẹ́ fi ṣe business sí Nàìjíríà, ẹ̀yin tẹ́ ẹ ní millions, tẹ́ ẹ ní billions of money ní Nàìjíríà tẹ́ fi create job sílùú yín fún ọmọ yín, ẹ dìde kẹ́ sọ̀rọ̀ bọ̀. Ó dìgbà tí wọ́n bá wá tó bá bẹ̀rẹ̀ sí ní ju àkàrà. Ṣé mo pé ẹ ti fún wọn ní opportunity àkàrà? Wọ́n sọ, wọ́n ní Ààrẹ Gani Adams sọ kí ní ẹbí 2 months ago tí mo sọ̀rọ̀, ó ní wọ́n fi 500 500 kíní kan fi kó machine wọ̀lú, wọ́n kó wọ́bì kan máa yóò lágbára láti ṣe láì jẹ́ pé ìjọba support ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, níbo lẹ wà? Babájídé Sanwó-Olú, Lagos State Governor, mo fẹ́ kẹ́yìn èèyàn bá mi crop kínní. Níbo lẹ wà? Babájídé Sanwó-Olú, Lagos State Governor, níbo lẹ wà? Dàpọ̀ Abíọ́dún, Ogun State Governor, níbo lẹ wà? Káyọ̀dé Fáyẹmí, Èkìtì State Governor, níbo lẹ wà?
Ṣèyí Mákindé, Ọ̀yọ́ State governor, níbo lẹ wà? Gbóyèga Oyètọ́lá, Ọ̀ṣun State governor, níbo lẹ wà? Ẹ jọ̀ọ́, this is the time tí gbogbo yín láti pera yín jọ. Ní time tí ẹ gbọ́dọ̀ pera yín jọ lè kíní yìí gan ò pé tó pé ṣe Kwara ńkọ́ àárí. This is the time tí gbogbo yín láti pera yín jọ. Ẹ jọ̀ọ́ tó lọ lọ, níbo lẹ wà pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Gbogbo yín jókòó, wà látàlá wọn máa ti géètì mọ́ yín ni. Gbogbo àwọn international conference tí mo jẹ yín, wọ́n máa ti géètì mọ́ yín, ẹ̀ ní wọlé. Àwa gan ti dúró lórí sanction tá a máa sanction yín débi pé petition tá a máa kọ, àwọn ọmọ yín kò ní lè wọlé sílùú òyìnbó, ẹbí yín kan kò ní lè sá lọ tó rà wá lẹ́bí lé yín. Tó bá ti mú yín tẹ́fẹ́ káwọn ẹbí tiwa kú sílé, ẹbí tí yín náà máa kú sílé ni o. This is the time. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, níbo lẹ wà? Ọọ̀ni Ìrìṣà, níbo lẹ wà? Aláké Ẹ̀gbá, níbo lẹ wà? Àwùjalẹ̀, níbo lẹ wà? Olówù Kúta, níbo lẹ wà? Níbo ni gbogbo yín wà? Olúwo ti Ìwó land, níbo lẹ wà? Olówù of Òwu land, níbo lẹ wà? Ah, ẹyẹ ọmọ Yorùbá, èmi ń pariwo, àwọn òde ní sọjọ́ lè lọ. Ariwo tá à ń pa yìí, ẹ need láti come together. Gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí, gbogbo ẹ̀yin governor yìí, ẹ need láti come together. Ẹ lọ ṣe meeting pẹ̀lú àwọn ọba. Àti mọ̀pẹ́ tí ráwọn ọba fín, ọba ló gbọ́dọ̀ wá bá yín lọ́fíìsì. Ẹ call wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Sanwó-Olú, ẹ pa Láàfin, ẹ pa Ọ̀nìrìṣà, ẹ pa Láké, ẹ pa Àwùjalẹ̀. Gbogbo ẹni tó bá ní copter, wọ́n á gbé wọn wá bá yín bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Babájídé Sanwó-Olú, the governor of Lagos State, èmi ò nídìí láti ṣe excellence kankan fún yín o, torí gbogbo ẹ ti ń fọkọ̀ ẹ excellence kankan lọ́dọ̀ mi o. Mi ì fún yín ní excellence kankan bó ti wù kó mọ. Kò sí ọ̀rọ̀ excellence ń bẹ̀. Rotimi Akeredolu, Ondo State, God bless you. Babájídé Sanwó-Olú, Lagos State. Dàpọ̀ Abíọ́dún, Ogun State. Káyọ̀dé Fáyẹmí, Èkìtì. Ṣèyí Mákindé, Ọ̀yọ́ State. Gbóyèga Oyètọ́lá, Ọ̀ṣun State. Ṣebí Yorùbá nìyí? Ṣebí ìlú Nàìjíríà iná forí yí sọlẹ̀ sí? Ṣebí ìlú Yorùbá nation iná forí gbogbo yín sọlẹ̀ sí? Kí ló dé táwa ń wà ń bẹ̀? Ẹ lọ pe àwọn ọba, àsìkò rèé, torí ẹ má jẹ́ ń parọ́ fún yín, mi ìdẹ́rùbà yín. Ogun ti wà ń tòsí ilé wa. Omi bọ́ lójú mi lénìí, ó ní àwọn kankan tí mo rí tí mo gbọ́. Ogun ti wà ń tòsí. Ẹ̀yin boys, ìwọ tó o bá lówó lọ́wọ́, ẹ lọ bá àwọn bàbá wa kán lọ ṣe local made guns. Oníkálukú yín láti múra sílẹ̀. Eléyìí ti kọjá wípé ta ló máa gbà mí. Tó bá bẹ̀rẹ̀ sí ní shoot, ẹ̀mí wọ ò ní gbé mọ́ o. Ọlọ́run á jẹ́ kẹ́mi wá gbé o. Ẹ lọ ṣe, ẹ lọ nígbà kan ṣe bí ìbọn làwọn bàbá wa máa ń ṣe ìbọn yìí. Wọ́n ní wọ́n láfíríkà náà ti kọ́kọ́ mọ bọ́yẹ̀ ṣe ìbọn, pẹ̀lú bóyá jẹ́ pé ẹ ṣakabùlà ó ń pààyàn bọ̀. Àwọn ayé ti mọ ìbọn tí ò ṣe ṣakabùlà ṣe mọ́sìn, tó yẹ pé tó bá jáde gbà ó báyìí, a ti mọ ìbọn ṣe. Àsìkò tó yẹ ká connect pọ̀ máwọn Ìgbò, àsìkò tó yẹ kí ọmọ Odùduwà ká connect máwọn Ìgbò, ká papọ̀, kí wọ́n àwọn náà kọ́ help wa pẹ̀lú ammunition, kájọ búra wípé àní fèsì ogun síra wa. Ṣe rò pé Ìgbò máa kúrò láti east tí wọ́n máa gbìjà yín ní Yorùbá ni? Ìgbò ò ní kúrò nílùú ẹ̀, àwọn náà fẹ́ save ìlú wọn ni. Géètì tiwa ní kẹjẹ ká tì. Ẹjọ́ tó lọ, ẹ mú kíní lóko. Ẹ lọ, anybody tó bá ní owó lọ́wọ́, ẹ help àwọn èèyàn. Group kan wà táwọn náà I need help ń bẹ̀.
Ẹ help àwọn èèyàn, ẹ fún wọn lówó. Most àwọn tá a wà ń lu òyìnbó, kò bá jẹ́ $50, $20 tá a bá dájọ́, a rí fi ṣe nǹkan kan kọ́kọ́, torí ibi tó ti fẹ́ jagun gangan, Èkó ni wọ́n fẹ́ bọ̀rọ̀ ajé wa jẹ́. Kò ń ṣe Èkó nìkan o, bọ̀ Èkó ni target àwọn olórí burúkú yìí. Ẹ jọ̀ọ́, ń torí Ọlọ́run, gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin olówó Èkó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nípò lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nípò káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà, kí ló dé tí gbogbo yín ò lè so wọ́pọ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń ṣe sìmẹ́ǹtì, ẹ wo ọdún tí mo ti kúrò lé, wọ́n sì ń paná dọ̀la. Ìgbà tí mo wà bí ọmọ 9 years, 10 years sí 11, 12, ìgbà ẹni mo rí pé bóyá iná wa lè lọ lẹ́ẹ̀kan àbẹ́ẹ̀mejì láàrin oṣù, àbẹ́ nǹkan lọ́sẹ̀. Tí n bá rìn láti ilé wa lákìyẹmí, tí n bá rìn lọ sí Banko Lémọ lọ́dọ̀ ẹ̀gbọ́n mọ́ sí mi, ìgbà ẹ̀gbọ́n mọ́ sí mi tó kọ́kọ́ ń tàmọ̀lá ní Banko Lémọ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀, kí ni Hades, kí ni kí náà pé bíbá yìí tí wọ́n ti máa ń tọ́ ti fọ lọ fọ ṣọ́ngbà yẹn ní Banko Lémọ, iná máa tàn wàì báyìí ni láti lé bọ̀. Kí ló dé ń sìn àníná? Ẹ wo títì wọ ò dáa, àlómi kọ́tì ẹ̀ kọ́kọ́ dùn wọ́n ní kọ́kọ́ jẹ́ ká rí omi àti iná 24 hours, kí ló má tiẹ̀ lọ. Ẹ rí àdúrà tó máa ṣe fún yín. Sẹ́fẹ́ sọ pé kò sówó ẹ̀ ní èèyàn kan ní Nàìjíríà ó lè correct kínní, but we don't want to do it. Ẹsẹ̀ 6 ni o, 6 feet péré ni ẹsẹ̀ 6. O bá wẹ̀ kó jẹ́ ìyàwó ẹni the best queen, ẹsẹ̀ 6 ni. Kó jọ́kọ̀ ẹ ló ga firigbọ̀n, ó mọ́ kanlẹ̀ àbó dúdú kanlẹ̀, ẹsẹ̀ 6 ni. Kó o lówó ayé lọ́wọ́ yìí, kó yẹ pé o ló ń control gbogbo Èkó, Ọ̀yọ́, Ìbàdàn, ẹsẹ̀ 6 ni. Kó o nílé 2 million, ẹsẹ̀ 6 ni. Kó o ra Ferrari, kó o ra Bentley, ẹsẹ̀ 6 ni. Kó o máa gbé yàrá kan, ẹsẹ̀ 6 ni. O sùn lábẹ́ bíríìjì, ẹsẹ̀ 6 ni. Olówó òní, ọlọ́lá òní, òbímọ òbí, oníyàwó òníyàwó, ọlọ́kọ òlọ́kọ, ẹsẹ̀ 6. Tá bá ti ń rántí ìyẹn, kò yẹ ká wálé ayé má yá o. Tá bá ti ń rántí ìyẹn, kò yẹ ká wálé ayé má yà rárá rárá àtọ̀. Gbogbo ọ̀nà wa ni ò dá. Tẹ́ bá wo gbogbo ọ̀nà Àgbàdo, gbogbo ọ̀nà Agége, lẹ́yìn títì wa nìkan, títì náà kò, it's not even 100%. Wàá máa gba mọ́tò báyìí, wàá máa wíìfù fún gallop ní irú ìlú wo nìyẹn tá a dẹ̀ lówó? Ẹ̀yin olóṣèlú wa, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa o. Kí n tó máa gbà kọ́, ẹ jẹ́ wá play àṣírí tí mo mọ̀ pé àwọn èèyàn náà ti gbọ́, àmọ́ máa play. Mo mọ̀ pé àwọn kan ti rí, àwọn kò tí ì rí. Ìyá mi tó sọ̀rọ̀, ó ní ẹ̀yin olóyè 11 ìdẹ́jọ́, ẹ dìde lẹ́kọ̀ọ́. Wọ́n wọ odidi ìgà, wọ́n gbádé, wọ́n kó bàtà. Ìgbà tó tún máa wọ̀gà, wọ́n tún bá pósí, wọ́n tún bá owó ń bẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ farabalẹ̀ gbọ́ ilé kí a tó gbà kọ́, ká tó parí ètò, torí mi ìfẹ́ pẹ́ lórí ètò yìí rárá. Ẹ jọ̀ọ́.
Ẹ káàárọ̀ o, gbogbo ọmọ Èkó.
Kíní tí mo fẹ́ play fún yín kò ń ṣe tèmi, orí show kan lọ̀rọ̀ yìí ti wáyé. Ọmọ Haúsá, bàbá ẹ̀ Haúsá, màmá ẹ̀ Yorùbá ni. Ọmọ yìí ló tú àṣírí lórí show kan. Ó dẹ̀ ń sọ fún wa bá a ṣe máa múra. Gbogbo tẹ bá gbọ́n bí ẹ̀yà rẹ kọ́ ló sọ o.
Èkó pàtàkì tó jẹ́ ọmọ ojúlówó ìlú Èkó, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú rọ̀lẹ́, ẹ kú ìdájí. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Orúkọ tèmi ni Abdulateef Adékúnlé Adégoróyè, ọmọ ọmọ Bákàrè tí ń kó ní omi dúdùn ní Òkè Pòpó.
Igwe mórí ẹ.
Mo kí yín pé a kú àsìkò yìí, a kú rògbòdìyàn tó dé bá ìlú Èkó lẹ́nujọ́ mẹ́ta yìí. Ọlọ́run Olódùmarè á rọ ìlú Èkó lójú.
Gbogbo àwọn tó pàdánù ẹ̀mí wọn nínú àwọn ìṣẹ̀lẹ̀ àbàmì yìí, kọ́lọ́run kó bá a dáwọ́ ẹ̀ dúró.
Ẹni bàbá ẹ̀ Ok, wọ́n ní bàbá ẹ̀ l'Ògbómọ̀ṣọ́ yẹ́ làwùsá.
Mo ń ṣe fọ́nrán yìí lọ́wọ́lọ́wọ́ nítorí àwa tá a jẹ́ ọmọ ìlú Èkó, láti ṣí wa létí, láti jí wa kúrò nínú àsùngbàgbé.
Wọ́n láwùsá ni màmá ẹ̀. Ẹ má bínú, wọn correct mi. Wọ́n ní Haúsá ni màmá ẹ̀, bàbá ẹ̀ ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbómojúgun ó ní bàbá ẹ̀. Ẹ má gbọ́ lọ.
Mo fẹ́ sọ ọ̀rọ̀ pàtàkì lórí ọ̀rọ̀ ìtẹ́ ìlú Èkó.
Ẹ má jà lórí bí o. Bámidélé, fi wọ́n lẹ̀, má bá wọn jà, fi wèrè yẹn ẹ tó bá jẹ́ mọ́.
Ipò ọba ìlú Èkó. Ní ìwọ̀n ọdún díẹ̀ sẹ́yìn tán dáfá ọba ìlú Èkó, ayé tí ọ̀tẹ̀ àti rọ́bọ̀ wọ́n lọ mú Rilwan Akíọlú Àrẹ̀mú Babátúndé Oṣùọláńlé jáde gẹ́gẹ́ bí ọba ìlú Èkó. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níjọ́ tá a fi Rilwan Akíọlú hàn gẹ́gẹ́ bí ọba ìlú Èkó, ó tó àpẹẹrẹ fún àwọn àgbà ìjòyè ìlú Èkó láti mọ̀ pé Rilwan Akíọlú kì í ṣe ọba. Fún ìgbà àkọ́kọ́, wọ́n kó ọlọ́pàá dí ilé dí oko nítorí pé a fẹ́ fi ọba ìlú hàn ìlú tó máa jọba lé lórí. Látìgbà tí Rilwan Akíọlú ti jẹ ọba ìlú Èkó, kò fún ọmọ Èkó kankan ní ààyè láti ní free access sí gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí bàbá sí àwọn ọmọ ẹ̀.
Ẹ má dá bọ̀bọ̀ ọdún jọ lóhun ògbọ́n ṣé yẹn gbọ́n ni. Ẹ rí pé kò ní Ghost ni.
Èkó wà gẹ́gẹ́ bí àgùntàn tí ò ní olùṣọ́. Èkó wà gẹ́gẹ́ bí ìyàwó tí ò lọ́kọ. Èkó wà gẹ́gẹ́ bí ọmọ tí kò ní bàbá.
Ẹ filẹ̀, mo ti block ẹ̀.
Tí ìyà bá jẹ ọmọ Èkó, Akíọlú ò ṣe sáré lọ sunkún bà. Gbogbo èrò ọba Rilwan Akíọlú ni wípé kí gbogbo ọ̀rọ̀ Èkó kó jẹ́ ti tiẹ̀. Kò ní ọ̀wọ̀ fún ẹnikẹ́ni bó ti wù kó mọ, kò dẹ̀ ní àpọ́nlé fún ẹ̀dá kankan. Ọba Rilwan Akíọlú a máa wo gbogbo ẹ̀dá èèyàn bí ẹrú, bí ẹni tí wọn ò já mọ́ nǹkan kan. Ẹ wo irú àpẹẹrẹ ìwà tó wù sí Ọọ̀ni Ifẹ̀. Ọọ̀ni tó ṣe pé gbàrà tó ti gorí ìtẹ́ ló ti yí gbogbo ìtàn padà. Ó ní ọ̀wọ̀, ó ní àpọ́nlé gẹ́gẹ́ bí bàbá, kò fi ojú pa ọba kankan nílẹ̀ Yorùbá rẹ́. A máa kí gbogbo ọba aládé tọ̀wọ̀tọ̀wọ̀, bó tilẹ̀ jẹ́ pé òun ló lórí gbogbo ọba tí ń bẹ́lẹ̀ Yorùbá.
Kábíyèsí.
Tá a bá ní fi ọ̀tẹ̀ sí ká tún fọ̀tẹ̀ sínú ẹ̀, ìtàn ò yí padà. Gbàrà tí Ọọ̀ni ti gorí ìtẹ́ ló ti lọ bá Aláàfin Ọ̀yọ́ lálejò, tó jẹ́ ọba Ọọ̀ni kejì tó ṣerú ẹ̀ láti gbáyé Adérẹ̀mí ọba. Ní tí Rilwan Akíọlú ò lè ṣe láyé, kò ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí ń darí ìlú bíi bàbá wa late ọba Adéyínmíkà Àyìndé Oyèkàn, olówó Èkó, bàbá Kọ́lá, bàbá wa àrítọ́ka rere, adé kìlú ó tòrò, ọba àlàáfíà fún gbogbo ìlú Èkó. Ẹ wòye ọdún tí ọba Dòsùnmú Adéyínká Oyèkàn fi jọba ìlú Èkó, ogun ò mà pé kò rí. Mùsùlùmí, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn àbáláyé, wọ́n ń gbé lálàáfíà ní gbogbo ibi tí Èkó dé àti ibi tí Èkó mọ́. Gbogbo ilẹ̀ Àwórì tó jẹ́ ilẹ̀ Èkó pátá, gbogbo ọba ibẹ̀ ló wà ní ìṣọ̀kan.
Ẹni tó sọ̀rọ̀ yìí, ọmọ Èkó, ọmọ Yorùbá lélẹ́yìí o.
Ọba Àyìndé Adéyínká Oyèkàn ò lè ṣe ohunkóhun lẹ́yìn gbogbo àwọn ọba tí ń tẹ̀lé.
Ẹni tí mo fẹ́ play yẹn kọ́, but mo fẹ́ kẹ́ listen sóun náà o.
A máa gba ìmọ̀ràn, a máa gbọ́ tẹnu ọmọdé, a sì máa gbọ́ tẹnu àgbà.
Ẹ máa listen sí.
Kò sígbà tá a wọ ìgà ìdúngọràn tí pápá ò ní yọjú sí èèyàn. A bọ́ síta pẹ̀lú tennis sneaker, a ṣe fàájì.
Kò sí rọ́ńbẹ́.
Tọmọdé tàgbà á mọ̀ wípé ìfọ̀kànbalẹ̀ wà páwọn ní bàbá. Kí ni ìkookò dé sáàárín àwọn ẹ̀yà àgùntàn ìlú Èkó? Ó yí ìwà padà. Ìgà Àdúngọ̀rọ̀ wá di ibi tó jẹ́ pé ọlọ́pàá la máa kó síbẹ̀ bámúbámú, géètì ibẹ̀ á wà ní títì.
Ní ìgbà tí ìtàn àti ìṣẹ̀ṣe sọ wípé ṣíṣílẹ̀ ní ẹnu ọ̀nà lè gà ọba máa ń wà. Èyí tó àpérò fún gbogbo àwa tá jẹ́ original typical ọmọ Èkó, ta lè sọ pé Lagosians. Ẹ jẹ́ á bá àwọn bàbá wa olóyè onífìlà funfun sọ̀rọ̀, gbogbo àwọn tí ọ̀rọ̀ ìlú Èkó kàn, Akíṣíkù ìlú Èkó, Àlàwòrò Ẹ̀yọ̀, ọ̀rọ̀ kàn yín o. Elétùú ìlú Èkó, Elétùú Èdìbò, Elétùú Ọ̀gábí, Elétùú Dòsù, ọ̀rọ̀ kàn yín. Gbogbo ẹ̀yin olóyè ìlú Èkó, Sùẹ́nu ìlú Èkó, ọ̀rọ̀ kàn yín. Ẹ̀yin bájù láyé, gbogbo ẹ̀yin olóyè ìlú Èkó pátá, ẹ dìde. Ṣé ìṣẹ̀ṣe ti tán nílùú Èkó ni, àbí àṣà ti tán nílùú Èkó? Ṣọ́ọ̀bù ìlú Èkó ò gbọ́ ohun tí Èkó ń wí mọ́ ni?
Kò yé mi o.
Àpènà ìlú Èkó, ẹ dìde o. Ẹ pé gbogbo àwọn àgbààgbà ilé Òṣùgbólé ńlá ìlú Èkó, ẹ wọlé àpérò àgbà. Ẹ̀yin ìmùlẹ̀ Àkálá, Ògbóni Àbáláyé, Bone, Ọ̀pá, ẹ dìde, ẹ wọnú yàrá àpérò àgbà, ẹ tú ìṣẹ̀ṣe Èkó rọ, ẹ bè lọ́wọ́ àwọn alálẹ̀, ẹ ṣìpẹ̀, ẹ bẹ̀bẹ̀, ẹ jẹ́ kán mọ̀ wípé gbogbo ilẹ̀ ti ṣe àṣìṣe, ẹ ti fa Èkó lé àjòjì èèyàn lọ́wọ́. Láti ìgbà tí aláyé ti dáyé tí wọ́n ti ń jọba ìlú Èkó, mi ò gbọ́ nù tàn rí pé ogun lé ọba Èkó kankan kúrò lórí ìtẹ́, àbí ọba Èkó sá lọ kúrò nígà, àbí wọ́n gbẹ̀yìn gà fẹ̀yìn pọ́n jáde. Ẹ má jẹ́ ká fi sentiment bọ̀ lásìkò tá a wà yìí, ká má fi ẹlẹ́yàmẹ̀yà bọ̀, ẹ má jẹ́ ká ti ọ̀tẹ̀ bọ̀, ẹ jẹ́ ká tọ́ gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe kó lè lójú. Ntẹ́ ó dẹ̀ ṣe ń ta lè pè ní ìṣẹ̀ṣe ni wípé ìtàn fìdí ẹ̀ múlẹ̀, gbogbo ọba tá bá fẹ̀yìn pọ̀n jáde, wọ́n ṣì kú òǹlù ni ẹ̀.
Kò sí rọ́bẹ̀.
Ogun ti ṣí ọba Rilwan Àrẹ̀mú kúrò lórí ìtẹ́.
Confirm.
Ogun ti gba ìlú Èkó lọ́wọ́ ẹ̀, kò wọ́ ọ̀tẹ́ni tó lè ṣe àkóso ìlú Èkó, kò lè dáàbò bo ohun ní Èkó, kò lè dáàbò bo ìgà Èkó, kò lè dáàbò bo ìtẹ́ Èkó. Adé Èkó ò safe lọ́wọ́ Rilwan. Kì í ṣe akin, ẹ̀jọba ò sínú ẹ̀jẹ̀.
Ẹ bá a ṣe àkíní.
He has no lion blood. The blood that runs in the vein is just an ordinary animal blood, not a blood of lion. Gbogbo ìran ọba aládé ló máa ń ní ẹ̀jẹ̀ kìnìún.
Àfò Mo rí ẹ, brọ́dà mi.
Ẹ má jẹ́ kí n rìn jìnnà. Ẹ lọ wo ààfin Oyèyínká Ọjọ́rá lẹ́nujọ́ mẹ́ta yìí tí ìṣẹ̀lẹ̀ yìí ṣìṣẹ̀lẹ̀ náà ni o. Gbogbo ìlú Ọjọ́rá ló dúró wámwám torí pé ó jẹ́ ọba tí gbogbo èèyàn ń rí, tí wọ́n lè bá sọ̀rọ̀, tán lè bá sọ ẹ̀dùn ọkàn wọn.
Nígbà tó ṣe déédéé.
Wọ́n mọ̀ pé àwọn ní bàbá, táwọn bá dẹ̀ fi bàbá àwọn lẹ́yìnjọ́ ṣòro, tógun bá lé bàbá àwọn jáde, àwọn á wà bí aláìní bàbá ni. Mo fẹ́ kékòó dìímú kó fi ṣàríkọ́gbọ́n. Níjọ́ yẹn náà lòye Yínká Àrẹ̀mú bọ́ síta sáàrin gbogbo èrò, kò sé ṣíṣí tó fọwọ́ kàn. Tí ìwà Rilwan Àrẹ̀mú Òṣòlálé bá dání, á jáde sẹ́kọ̀ọ́, Èkó á dẹ̀ gbà. Mo gba ẹ̀rí Èkó jẹ́ débẹ̀. Ẹ̀yin àgbààgbà ìrówò ìjókòó àgbà ìsàlẹ̀ Èkó, ẹ̀yin olórí ọ̀gáládé, ẹ̀yin ọmọ olúwo ńlá ọ̀rọ̀gbọ́n èjìgà, Gbogbo ẹ̀yin àgbààgbà àjòyè ìlú Èkó, Gbogbo ẹ̀yin olórí ẹ̀yọ̀ kọ̀ọ̀kan, ẹ dìde o.
Ẹ̀yin onífìlà funfun. Ẹ̀yin olóyè 11 ìdẹ́jọ. Màmá Sàlàwẹ̀,
Olóyè Àjàyí Bẹ̀m̀bẹ́, ẹ dìde, ẹ kóra jọpọ̀, ẹ wọnú yàrá àpérò àgbà lọ. Ètùtù tí ìlú Èkó bá gbà, ẹ ṣe. Ẹ jẹ́ kí mùsùlùmí ìlú Èkó kan kóra jọpọ̀, kan ṣàdúrà fún Èkó, kan ṣe sàárẹ̀. Kí kìrìsìtẹ́nì kóra jọpọ̀, kan ṣe ìsọjí pàtàkì, kan ṣàdúrà fún ìlú Èkó láti jí ọrọ̀ ajé àti gbogbo ohun tí ọ̀tẹ̀ ti bàjẹ́, láti jí wọn dìde padà. Ìmọ̀ràn ni o. Mi ò ṣe fọ́nrán yìí láti tàbùkù ẹnikẹ́ni, ṣùgbọ́n láti lè jẹ́ ká mọ̀ wípé onílùú ni kì í jẹ́ kí ìlú ó tú, abánigbé ló máa ń báni ṣèlú. Ṣùgbọ́n tí àjòjì bá wọlé tó lọ ń tọ́ka sí sàárè àfọ́jú, Ṣé ẹ mọ̀ pé ó ti lọ́wọ́ ọmọ ọmọ nílùú ni.
Ló tọ́. Ó ti lọ́wọ́ onílé nù.
Bá a bá gbàbọ̀dè fún ìlú Èkó, Kò ní rọrùn fún àlejò láti wọ àárín wa láti bà nǹkan ní wa jẹ́.
Wàláì.
Àbí nígbà tálejò wọlé tó ń bu ọbẹ̀ ẹdìyẹ fún, tó wá ń sọ fún ẹni tó ń bubẹ̀ fún pé tó ń sọ fún onílé pé ọbẹ̀ ẹdìyẹ tó ń bù fún mi, afọ́jú ẹdìyẹ ni.
Afọ́jú Báwo ló ṣe mọ̀?
Tọmọ onílùú àbọ̀ ọmọ onílé ò bá sọ fún pé afọ́jú ẹdìyẹ làwọn pa, báwo ló ṣe máa mọ̀? Gbogbo nǹkan ọrọ̀ ajé ìlú Èkó làwọn àjèjì ti yọ́kẹ́lẹ́ wọlé nípasẹ̀ ọ̀tẹ̀.
Láìrí Mohammed, o ní fọ́tò mi lè fún ẹ nọ́mbà o.
Wọ́n ti ń bàjẹ́ o torí pé àní àtìlẹyìn àwọn alálẹ̀ mọ́.
Sí fọ́tò lórí kíní ẹ̀ o, àwọn ti lóyún.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi iṣẹ́ ìran gbogbo ọmọ Èkó pàtàkì. Fọ́nrán yìí, ẹ pín káàkiri. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Èkó, who is who lẹ́kọ̀ọ́ kan gbọ́.
Wọ́n ti pín dànù, mo jẹ́rìí àwọn tèmi.
Kọ́ ránṣẹ́ kí wọ́n bá gọ́vnà Babájídé Sanwó-Olú Olúṣọlá sọ̀rọ̀.
Ẹ share, Ẹ jọ̀ọ́, ẹ bá mi share.
Òun àti Kadri Ọbáfẹ́mi Hamzat, igbákejì ẹ̀, àti gbogbo àwọn àgbààgbà ìlú Èkó, pé kò sí ọmọ Èkó pàtàkì, ojúlówó ọmọ Èkó kankan nínú elected officer òṣèlú kankan, because gbogbo àwọn tó wà ń bẹ̀, láti orí gbogbo àwọn àgbààgbà òṣèlú títí tó fi dórí àwọn House of Rep representative, àwọn senator ta ní, àwọn àtọ̀húnrìnwá ló pọ̀ jù.
Ṣé ń gbọ́ àmì ìmọ̀rúkọ máa yìí?
Àbí Abẹ́òkúta, Ogun State, àwọn Ọ̀ṣun, Ìbàdàn, Èkìtì, àwọn oríṣiríṣi ìlú Oǹdó, ta lọ original ọmọ Èkó tó dìpò pàtàkì mú nínú ọ̀rọ̀ òṣèlú ìlú Èkó?
Nílùú bàbá wọn.
Ìdí ni tá a ṣe gbọ́dọ̀ padà sẹ́yìn.
Ṣé ń gbọ́rọ̀?
A ò gbọ́dọ̀, a gbọ́dọ̀ yí ọkàn wa padà. Ẹ jẹ́ ká dúró, kẹ́kọ̀ọ́ dúró lórí Èkó, kẹ́kọ̀ọ́ ṣàkóso Èkó. Ẹ dúró, ẹ má mikàn. Kò sí ní tẹ́nìkan máa fẹ́ ẹnìkankan ṣe. Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ wọlé àpérò, kán yan ọba tuntun míì fún ìlú Èkó. Ìtẹ́ Èkó ṣòfò.
Ẹ sọ̀rọ̀ sókè, mo like máa yí bàjẹ́.
Akíolú ò yẹ kó padà sórí ìtẹ́ Èkó mọ́ o. Ó ti jèèwọ̀ ọba, ó ti jáde kó lù. Àwọn alálẹ̀ ti kọ́ ọ́. Ntí mo yọ gbọ́ kẹ́lẹ́ ni pé eégún ga ò sí bẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin àgbààgbà Èkó tọ̀rọ̀ kàn, ẹ rí i pé eégún ga padà síbẹ̀ o.
Wọ́n ti jẹ́ eégún gà tipẹ́ o.
Ẹ rí i pé eégún ga ó padà sí gà.
Kò ṣe ti ẹnujọ́ mẹ́ta yìí o.
Gbogbo òòṣà ojúgà àtùpà pupa àdúngọ̀rọ̀, ẹjọ́ wà intact. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Èkó, bí alálẹ̀ ìlú Èkó ti ṣe kọrí Lukman Akíolú, ẹ jẹ́ kí gbogbo Èkó kọ́. Wọ́n gbọ́ pé wọ́n place ₦10 million pé ẹnikẹ́ni tó bá rí ọ̀pá àṣẹ ìlú Èkó, ó dá o. Ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ìgbìmọ̀ wọ̀nyí kí ọ̀rọ̀ Èkó kó lè lójútùú. Lákòótán, mi ò ṣe fọ́nrán yìí láti tàbùkù ẹnikẹ́ni àbí láti rí àgbà kankan fín. Gbogbo ẹ̀yin àgbààgbà láti ilé Kòsọ́kọ́, gbogbo àwọn ìta Oníkòyí, gbogbo àwọn àgbààgbà ìlú Èkó, Adé Adéníjì, gbogbo àwọn ọmọ Àdèlé, gbogbo ẹ̀yin ọmọ Èkó pàtàkì, ẹ dìde, ẹ wọ yàrá àpérò.
Ó lè pè sórí kíní. Or kò fi message lẹ̀ lórí kíní yẹn. Or kò send message sí mi, mo rí ẹ olóní important.
Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Èkó kó dojú rú o. Ẹ wá pe gómìnà Sanwó-Olú Babájídé pẹ̀lú Kadri Hamzat tó jẹ́ gbákejì ẹ̀, ẹ bá wọn sọ̀rọ̀, kán pe gbogbo àwọn oníṣòwò ìlú Èkó, àwọn oníṣòwò Yíbò tó wà nílùú Èkó, pé kán fa Nnamdi Kanu létí, kó má dà láfíà Èkó láàmú o.
Ṣé ń gbọ́?
A ní kó má ṣẹgbẹ́ Biafra, kó jẹ́ kí ẹgbẹ́ Biafra ẹ̀ kó dúró sí eastern part. Kán pe gbogbo ọba ìlú wọn pé ìlú Èkó yìí ní ààmù fún gbogbo ilẹ̀ Áfíríkà tí tẹrú tọmọ ń débẹ̀, tí wọ́n wá ń ṣòwò, tí wọ́n ń jèrè, kọ́ máa bá ìlú Èkó jẹ́ fún wa o.
Èkó ni o.
Èkó ò dí àlàáfíà ẹnikẹ́ni lọ́wọ́.
Wàláì.
Wọ́n bá wa kìlọ̀ fún Nnamdi Kanu kó má dí àlàáfíà Èkó lọ́wọ́, kó rántí gbogbo àwọn Ìgbò tí wọ́n wà lẹ́kọ̀ọ́, Èkó ni wọ́n ti.
Hello? Hmm? Okay. Àmì mọ̀ ni. Okay. Ẹ ṣé gan èèyàn mi ò mo rí ẹ, ìyá mi Yínká Sábà Ajábalógun, sister mi, mo rí yín, kò ní bàjẹ́. Ẹ wò, àti ìfẹ́ gbé kọ̀, ẹ má bínú, ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ wà nínú Washington, Maryland, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àbúrò yín ló já mi sí báyìí pé mi ì rí yín, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo ẹ̀yin sister mi, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ bá wà lórí bíi nígbà míì, kíní ẹ̀ máa ń sáré kọjá, á lè pè yàn ṣẹ́rí àti receive call sí i, brother mi, àti receive call. Ẹ fún mi ní few minutes, ṣẹ́ gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ fún mi few minutes.
Tí n bá mi tí ì ṣe ojú òpó lẹ̀, tí bá ṣe ojú òpó lẹ̀ sìn, oníkálukú máa sọ̀rọ̀. Ṣe rí aláwọn information kan, like I said, ẹ pé àwọn èèyàn ò mọ̀, tá a dẹ̀ fẹ́ kán mọ̀ lórí ètò yìí. Ó ní ṣe rí eléyìí tí mo fẹ́ play yìí, Kàdíjà, ó ti ń pariwo lọ sí yàrá ẹ. Eléyìí tí mo fẹ́ play yìí, eléyìí ni kí ló dé? Ah, tí ó ṣe pé bátìrì ti fẹ́ kú? Ah, máma bá ṣẹ́ jẹ́ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ. Ah, Ọlọ́run ló ní tètè rí ṣá, bátìrì ti fẹ́ kú ṣá. Ẹ̀hẹ́n, ṣe rí eléyìí tí mo ok. Ẹjọ ṣe ṣùgbọ́n ok, ṣe rí eléyìí tí mo fẹ́ play yìí, òun ni wọ́n ní màmẹ́ ẹ̀, òun ni ọmọ. Hello. Ok ma, ok, mo rí. Ok, eléyìí tí mo fẹ́ play yìí, òun ni information nípa nǹkan tí ọmọ yìí, màmá ẹ̀ ní Haúsá, bọ̀bà bẹ́ẹ̀ ní Yorùbá. Ó dẹ̀ sọ̀rọ̀ bí tí wọ́n ti kó agbára wọlé sílẹ̀ Oòduà. Eléyìí kò pọ̀ rárá o, ẹ bá ń lísìn o.
Hello everyone, ẹ kúrọ̀lẹ́ o.
No, nǹkan rèé.
Pè yín lẹ́yìn ètò.
Ẹ lè pè mí, ẹ lè pè mí. So ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ sọ fún àwọn èèyàn yín kí mo múra sílẹ̀, kí mo múra.
Kí ló
Yorùbá lágbára, ṣùgbọ́n wọ́n ti ń waste, wọ́n ti ń waste. Ẹ sọ fún wọn.
Ṣe rí
Ẹ sọ fún àwọn èèyàn yín. Yorùbá lágbára yín, Yorùbá gẹ́gẹ́ bí wọ́n sọ.
Ṣe rí kíní show brother mi kan ni bọ̀, ìgbà tán pín kíní ẹ̀ dọ́dọ̀ mi, èmi náà wọ́n ilé show èèyàn bọ̀, mo máa tún eléyìí play torí information tó wà lágbára. Kẹ́ni kankan má ti pè sẹ́ ẹjọ́ tó rọ, ẹ má ti pè wá, ẹjọ́ mo fọ́n bẹ́yìn. Please, please, ẹjọ́, ẹ má ti pè, ẹ má ti pè wá, ẹjọ́, ẹ má ti pè, ẹ má bà kíní jẹ́. Ẹjọ́ tó lọ àti ìgbà kọ́ sí ma, ẹjọ́, ẹjọ́, ẹ má bínú, ẹjọ́, àti ìgbà kọ́. Ẹjọ́, yín tẹ́ bá wà lórí ètò yìí, ṣé tẹ́ bá wo show yìí, tẹ́ ẹ máa ń play kankan, ẹ má fi fóònù interrupt. Ẹjọ́, tó bá tó time, ẹ máa pè. Ẹ jẹ́, oh my God, àní pé àti ìgbà call sà, àti ìgbà call, àti ìgbà call. Tẹ́ bá pè lẹ́ẹ̀kan sí, máa block nọ́mbà yín o. Ọ̀dọ́ yóò ṣe máa jẹ́ ká bínú rè. Àní àti ìgbà call, ẹjọ́ tó Ọlọ́run, information tó important táwọn èèyàn waste sí, ẹ jẹ́ kó gbọ́.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún mi, wọ́n ní Yorùbá pọ̀ ní, wọ́n ní Yorùbá ló pọ̀ jù ní outside. Tí kò bá sówó nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tí wọ́n wà ní outside, ẹ arrange ara yín, kẹ́yìn ò ra nǹkan sílẹ̀, kẹ́ ẹ ra nǹkan oko sílẹ̀, torí tí kíni bá ṣẹlẹ̀, olúkálukú máa ọmọ àjẹká o. Ẹ pè àwọn ọmọ yín, kí ni wọ́n need, ẹ mọ̀ bẹ́ẹ̀ sì máa wọlé, kẹ́yìn náà ò ní, kẹ́yìn náà ò dúró pé jẹ̀sí tó bá ti yá, ó ti yá nù. Wọ́n pè nìkan ní Gàrí Àdá ọ̀.
Gàrí.
Gàrí Adams ọ̀.
No, kì í ṣe Gàrí, Gani Adams.
Ó ní Gàrí Adam.
Oh, ok. Sẹ́rí Gani Adams, wọ́n ti ń sọ, wọ́n ń sọ gan. Wọ́n sọ ọmọ wọ́n ní òun náà mọ̀ nípa Oògùn ṣíṣe.
Ṣé ń gbọ́? Mo sọ̀rọ̀ sókè.
Wọ́n sọ.
Ìyẹn àwọn Fúlàní.
Láti
Báwo lẹ ṣe
Yes, ó ní láti ètè dúró kó stand well.
báwo lẹ Báwo lẹ ṣe lè fìdí ọ̀rọ̀ Báwo lẹ ṣe lè fìdí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ múlẹ̀?
Yes.
Kí lẹ ṣe mọ̀ pé wọ́n ń ṣọ̀ṣà?
Ah, ẹ bàbá, sẹ́rí ẹ̀yin Yorùbá lẹ̀ mọ́lẹ̀ tí ìmọ̀ tọrọ lọ. Ẹ sì ẹ ọ nígbà tí ẹ wọ́n dàbí ìgbà tí ẹ bá fọ ojú báyìí tí ẹ kàn ń lọ.
Tí ẹ̀kọ́ rìn.
Tí ẹ máa fi bọ́nú gọ́tà yìí àwọn ẹjọ́.
Ó tọ́dún mélòó tẹ́ fi gbé ní òkè ọya àti ìlú ilẹ̀ Yorùbá?
Ibẹ̀ wọ́n bí mi sí.
Ṣé ilẹ̀ Yorùbá náà bí yín sí?
Ibẹ̀ wọ́n bí ibẹ̀ ẹ̀rọ.
Òkè Ọya náà bí yín sí?
Òkè Ọya náà bí mi sí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ list sí boy.
Ọdún mélòó lẹ́nu bẹ́ẹ̀ kó tó di pé?
Mo sì kúrò, mo kúrò ní 2014. Mo wá sí Ọ̀ṣun ní 2014 yẹn. Mo sì lọ ọdún 2 kó tó di pé bóyá mo travel kúrò bẹ́ẹ̀ tí mo wá sí Ghana. So gbogbo tó ń ṣẹlẹ̀, gbogbo sí information tó ń lọ nílé, èmi náà ń gbà. So ẹ máa ní láti múra dáadáa. Bó tẹ̀ jẹ́ kó bóyá wọ́n tún ti ń ṣètò pé ẹni tí ó bá ti mọ̀ pé yìí ò kì í ṣe ara apá kan ọ̀dọ̀ wa mọ́ àbí apá kan north, because a ní kinní yẹn, wọ́n máa gbogbo Fúlàní pátá wọ́n mọ iye wọn, gbogbo àwọn wa tá a mọ iye wa, but wọ́n need
Ẹ ṣé bàbá mi, ẹ má jẹ́ kí
sọ pé káwọn arrange everything. So ẹ dákun, ètò àtúmọ̀ sọ yòókù, kìí ṣe gbogbo ọ̀rọ̀ náà nìyẹn máa sọ.
Bẹ́ẹ̀ ni, ó ti yé mi. Ṣe rí láti fìdí ọ̀rọ̀ yín múlẹ̀ sà? Àwọn èèyàn kan comment ń bí pé bàbá Gani Adams sọ, ó sọ nǹkan pé wọ́n ń trace àwọn sọ̀rọ̀ mi yẹn sí bọ́. Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kí ó yé àwọn tó ń wò wá, kò sí ẹni tó lè béèrè nọ́mbà ọ̀nkú yìí lọ́wọ́ mi, mi ní fún yín. Torí mi nílẹ̀ jẹ́ ká ẹ lọ pa. Kò sí bẹ́ẹ̀ béèrè di 1 million year, mi ní fún yín nọ́mbà, ẹ gbàgbé. Ẹlẹ́lẹ́ẹ̀kejì ni wípé
Èmi náà mọ́kànlẹ̀ pè ní mo sọ pé tí wọ́n bá ti pè tán, mo máa kán sí yẹn, torí wọ́n lè máa àwọn sẹ́rí ẹjọ́ ẹjẹ́ pé sọ ọkàn fún
Ẹ máa gbọ́.
Wọ́n lè máa trace
ètò tí gbogbo ẹ̀yin Yorùbá ń ṣe. Àwọn Haúsá tó gbọ́ Yorùbá bíi tèmi náà, wọ́n Fúlàní tó gbọ́ Yorùbá bíi tèmi náà, ó wà dáadáa táwọn náà ń listen sí tẹ̀ sọ. Tẹ̀ bá sọ, wọ́n wá fún wọn lápò.
Ṣé ẹ gbọ́? Ṣé ń gbọ́?
Wọ́n bẹ̀rẹ̀ tì í sí láàrin ẹ̀yin ò ní mọ̀. Wọ́n máa kúrò, àwọn tó wọn máa dá sótò, táwọn tó wọn tẹ́yìn tí wọ́n máa bá wọn sọ̀rọ̀.
Ṣé ń gbọ́?
Ẹ̀ sì mọ̀ pé ń fọ̀ sí ẹ lọ́wọ́.
Ẹ lọ kí ni ẹ jọ.
Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ báyìí.
Gbogbo bẹ́ẹ̀ bá lè sọ̀rọ̀ recorder pátá, wọ́n máa lọ kó fún wọn.
Bí yóò
Wọ́n ń gẹ̀ tí ẹ̀ tí ní proper things. Ẹ má ti ń gẹ̀ tí yín.
Even gan bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí, tí ò bá jẹ́ pé ẹ wo àdúrà tá a ṣẹ̀ṣẹ̀ tán, Ọlọ́run ló kàn wọnú yín pé kẹ́ sọ̀rọ̀ yìí jáde, torí kò sẹ́ni tó lè mọ̀ pé ara wọn ni yín. So
Ó yẹ ẹ gbọ́ second one.
Ṣé àbíyamọ tá a ṣe lónìí báyìí, ṣe rí pé ìṣẹ́gun ti dé? Bàbá, báwo lèmi ṣe nígbà tẹ́ bá kán sí
Ẹ jọ̀ọ́, ẹ má lọ o, ẹ má lọ, ẹ gbọ́ kíní yìí o.
Nígbà tẹ́ bá kán sí mú yín.
Ẹ gbọ́ o, ẹ gbọ́, ó important o, ó lè ló important ju o.
Sọ̀rọ̀ tí mo sọ pé mo fẹ́ bá yín
Gbogbo tá à ń sọ látàárọ̀ àkànrojọ́ ni o.
Rí bá yín bá sọ̀rọ̀.
Ṣé rí ọ̀rọ̀ tí mo ra, secret tí mo ra sọ jáde, ó lágbára fún mi díẹ̀ láti sọ.
Ẹ brother mi John, message mi, màá fún ẹ nọ́mbà sí.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Bóyá kí n ṣe báyìí sà. Nígbà tí Ọlọ́run ti jẹ́ kí iṣẹ́ wòlíì tòní kó ṣiṣẹ́ débi tó ṣiṣẹ́ dé.
John. John olùfẹ́ oní important.
Bóyá tẹ̀yin bá kán sí mo lè ẹ̀yin ẹ wá fi nọ́mbà tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ní. Mo búra fún yín lónìí, mo búra fún yín lónìí, mo fi gbogbo nǹkan tí mo fi búra, mi ní mú nọ́mbà yẹn fẹ́ ní bọ̀dì ní abẹ́ ọ̀run yìí láíláí. New number tẹ́ bá ní, mi ní fẹ́ nìkẹ́ni. Ẹ̀yin yẹn text mi, torí iṣẹ́ wòlíì tó jẹ́ kẹ́ review, mo fẹ́ kẹ́ mọ review èmi fún èmi láti dáàbò bò àwọn èèyàn wa. Wọ́n á gbọ́ látẹnu mi, ṣùgbọ́n kì í ṣe látẹnu yín mọ́, fún ibi tó yẹ kán rìn sí àti ààbò. Ìyẹn tún kọ́.
Ọ̀dà bó bá ṣe jẹ́.
Ẹ má jẹ́ kó jẹ́ bó bá ṣe jẹ́, ẹ má jẹ́ kó jẹ́ bó bá ṣe jẹ́. Ẹ̀yin ẹ promise èmi, èmi ti promise yín, mo ti búra fún yín pé mi ní fi nọ́mbà yín. Nígbà tẹ nọ́mbà tẹ fi tó àṣírí sí yín, ẹ mọ̀ kan accepted. Tẹ bá ní kí n send owó ẹ̀ gan sí yín, màá send ẹ̀ sí yín, tẹ máa fi rà mí, tẹ máa fi rà mí.
Sẹ́rí, mi ò dúró lórí pé bóyá àbí owó àbí òṣòwò. Sẹ́rí, ntọ́ bá délẹ̀ Yorùbá, ọkàn mi, ntọ́ bá dé náà lọ́dọ̀ wa, ọkàn. Ṣùgbọ́n ibi tí mo lè jà sí jù Ilẹ̀ Yorùbá nítorí mo gbọ́ Yorùbá dáadáa, mo sì gbọ́ Haúsá dáadáa.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n kò sí bó ṣe lè jẹ́ náà, bàbá òun ọmọ rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ gẹ́gẹ́ bí bàbá tèmi sọ fẹ́ mi, torí ìyá mi ò sí lọ́dọ̀ bàbá mi mọ́. Nígbà tó àwọn bàbá ti gbà, wọ́n ní àwọn ò lè jẹ́ kó máa wọ́n fẹ́ Haúsá àbí kó máa wọ́n fẹ́ Yorùbá. Àwa sì ní nílẹ̀ ní lọ́fọ̀dọ̀ wa.
Mr John, nọ́mbà tẹ máa pè ní ẹ lókè yẹn, ẹ wò ké fún ẹ, ẹ wò ké show.
Iṣẹ́ àṣekánà ni, à ń ṣiṣẹ́ kánà ni.
Ẹ jọ, wọ́n ń sọ̀rọ̀ kan, sàmì ò wá mọ̀, ẹnìkan béèrè bíbá ẹ̀, oníṣẹ́ lóòótọ́ ni wọ́n ṣí bọ́dà ti Òkè Ọ̀yà lọ́dọ̀ yín?
Ẹ máa gbọ́ o.
Sẹ́rí ní títí yùn. Wọ́n ti sí tipẹ́tipẹ́.
Ṣé ń gbọ́?
Ẹ ṣe bóyá wọ́n ṣẹ̀ sí, wọ́n ti sí tipẹ́. Nǹkan sì ń wọlé, ọkọ̀ ń wọlé gan. Ọkọ̀ ń wọlé.
Wọ́n ti dá yín lóhùn, ẹ̀yin tẹ́ béèrè question yẹn.
Gbogbo àwọn tó wà ní custom place lọ́dọ̀ yìí.
Ok, ọ̀rọ̀ tá ẹ̀ ń sọ ìsà tó bá yé mi, a jẹ́ pé Fúlàní yàtọ̀ sí Haúsá.
Ayàtọ̀, ayàtọ̀, ayàtọ̀ gan. Fúlàní ọ̀tọ̀, Haúsá ara wa ọ̀tọ̀. Àwa náà inú àwọn náà, àwa náà dùn bí wọ́n ṣe ṣe. Ẹ ń pariwo pé Buhari wà, Buhari ò sí.
Ẹ máa gbọ́ o.
Buhari ò sí, Buhari ò sí. Kí gbogbo ilẹ̀ Yorùbá kó mọ̀ yẹn pé kò sí Buhari.
Ṣé ń gbọ́?
Sẹ́rí gbogbo ibi wọ́n sọ pé ẹ bọ́
Ẹ jọ, ẹ love, ẹ love, ẹ love, ẹ like ẹ.
Kíní kan ní bọ́dà lọ́yìn, wọ́n kẹlẹ̀ tí tájẹ̀ sí, wọ́n ti mọ̀ pé tí ebi káwọn ọkọ̀ fi ibi sílẹ̀, ebi bá ti wọlé, kò sí gbẹ́sílẹ̀ lágbára tó, kò sí tó lókàlùkù lè sá lọ. Ebi bá ti lè wọlé, kò ní sí ìyàn, kò ní ẹ̀ lágbára àti sọ pé bóyá ẹ mọ ìjàmbá tó rí ebi ni wọ́n fi máa kí èmi dáhùn.
Ṣé ń gbọ́?
Ebi kì í wọnú kọ̀rọ̀ mi wọ bẹ̀.
Wọ́n ní ebi náà máa kọ́kọ́ fi kill wa down.
So ẹ ní láti múra láti dúró because ilẹ̀ Yorùbá, ilẹ̀ ẹgbẹ́ mọ̀ ń tẹnu mọ́ ilẹ̀ Yorùbá, kó tó di pé bóyá àwọn kìíní ò múra, ẹ gbé ẹ mú. Ẹ̀mí jẹ́ múra sílẹ̀, wọ́n jẹ́ pé ẹ tó ẹ ti tètè mọ̀ ti sí ẹ pé àní ẹ mọ̀ bọ̀sẹ̀, ẹ mọ̀ bọ̀sẹ̀, táwọn náà ti rí pé àwọn kìíní àwọn wọ́n ti múra o.
Ṣé ń gbọ́?
Ẹ máa kí wọn dáhùn.
Wọ́n ní kẹ́hìn náà múra, kẹ́ máa ní kọ́ máa bọ̀.
Bí ṣe ń wọlé, bí ṣe ń wọlé, bí ṣe ń wọlé yìí, wọ́n ti wọlé náà o. Wọ́n ti wọlé. Gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí kọ̀ọ̀kan, gbogbo gọ́ọ̀nà yìí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, wọ́n ti mọ ibi tí ọ̀rọ̀ ló bá ká.
Ẹ máa gbọ́ o.
Ó dà.
Àwọn tẹ́kàn sí bàbá tí wọ́n tó wọn lọ.
Ó dà, ẹ jọ.
Mo rí ẹ̀yà mi Àjọkẹ́ Àdè, ọmọdé bí yìí kò ní bàjẹ́. Ah. A sọ fáwọn èèyàn pé à ń sọ̀rọ̀ kán má pè.
Mo fẹ́ kí ẹ ṣe kinní kan fún mi.
Ẹjọ́ sáà tó wà lórí ètò yóò gbọ́, máa block nọ́mbà máa yìí one more time, máa block ẹ̀.
Mo fẹ́ kí ẹ ṣe kinní kan fún mi. Mo fẹ́ kí ẹ sọ̀rọ̀ èdè ní èdè Haúsá, kẹ́ fi advice àwọn tí, torí àwọn tó ń wò wá pọ̀ ní gbogbo àgbáyé, kẹ́ fi gbà wọ́n nímọ̀ràn. Kì í ṣe pé bóyá kẹ́ ẹ sọ bí àṣírí òbọ̀, kẹ́ fi gbà wọ́n nímọ̀ràn pé ókè o, ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá o, kinní kan kinní kan o, ẹ wà vigilant o, ẹ ṣe ẹ bá ẹ ṣe.
Kò ní sọ láyé. Wọ́n fẹ́ kó bá nìyẹn.
ẹ bá mi ṣe.
Bàbá mi, bàbá.
Mo ń gbọ́ yín.
Hello, bàbá, sẹ́rí èmi tí mo sọ̀rọ̀, mo mọ̀ nǹkan tí mo sọ. Tí ẹ bá kanlẹ̀ fẹ́ kó bá mi, ó ní statement ẹ sọ nísìnyí.
Àbà ṣe mọ̀ pé ṣe
Rárá.
ní comment.
Rárá, ẹ mò ń bọ̀.
Ní Comment.
Mò ń bọ̀. Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ dúró.
Wọn ò jẹ́ kí máa parí kínní. Ẹjọ́ ẹjọ́, because ibẹ̀ yẹn wà important gan tí mo fẹ́ káwọn èèyàn gbọ́. Ó wà very very important.
Tí wọ́n bá ti mọ̀, tí àwọn Yorùbá bá ti mọ̀ pé Buhari ti kú, torí ní Nàìjíríà, Yorùbá ní Yorùbá lẹ́nu, wọ́n sì ní agbára ní òkun. Ní tí Yorùbá bá sọ, Ìgbò náà máa tẹ̀lé, Haúsá náà máa tẹ̀lé. Tí Yorùbá bá fi lè mọ̀ pé Buhari ti kú, wọ́n ti mọ̀ pé tí wọ́n bá ti mọ̀, tí àwọn Yorùbá bá ti mọ̀ pé Buhari ti kú, torí ní Nàìjíríà, Yorùbá ní Yorùbá lẹ́nu, wọ́n sì ní agbára ní òkun.
Ẹ máa gbọ́ o.
Ní tí Yorùbá bá sọ, Ìgbò náà máa tẹ̀lé, Haúsá náà máa tẹ̀lé. Tí Yorùbá bá fi lè mọ̀ pé Buhari ti kú, wọ́n ti mọ̀ pé ó ti tán, wọ́n ti mọ̀ pé ó ti tán fáwọn. So wọ́n wá wò pé kàkà kí ekú mọ̀jẹ̀ sí, àwọn ò fi ṣe kíní kadà tó gbàgbé bí bẹ́ẹ̀ sì máa ń kó.
Wọ́n fi ṣàwàdànù nílé wọn.
Gbogbo táwọn ń rò ní pé tí àwọn bá ti lè mọ̀ báyìí pé Buhari ti kú, etí mo bá ti gbàjọba lọ́wọ́ àwọn ó sì gbé ẹ̀ wọ̀.
Wọ́n fi ṣàdàdà òní
Ó ní gbogbo múra tí wọ́n múra tẹ́lẹ̀. But now wọ́n ti mọ iwájú pé yes, bí kíní sì máa rí nìyí.
Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ ṣí à ẹ̀.
Wọ́n ló fi ń họ́dà gbogbo àwọn tí wọ́n họ́dà, wọ́n tó.
Yìí táwa ṣe ó ju ká wálé wá jagun lọ, torí dìdìrì kan ní ká máa bọ̀ nílé.
Ní other country.
Ẹ ṣí à ẹ jọ.
Gbogbo ammunition tí wọ́n fẹ́ lò, wọ́n ti họ́dà rẹ̀ láti 2018.
Ṣé ẹ̀ ń gbọ́?
Bọ̀ yìí ò mọ̀. But lockdown tí wọ́n ṣe yìí, wọ́n ti fi kó nǹkan wọlé tó pọ̀. Torí wọ́n ti mọ̀ pé ilẹ̀ Yorùbá, wọ́n ní agbára, wọn lò. Ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n sọ pé àwọn máa ta tán pé ilẹ̀ yìí àwọn gbà táwọn ni.
Ẹ gbọ́.
Ẹ ṣe sá.
Ṣùgbọ́n àwọn
Kí Fúlàní máa láwọn làwọn nílẹ̀ Yorùbá.
Tó jẹ́ ilẹ̀ Yorùbá, ẹ ti ń sùn o, ẹ ti ń sùn, ẹ ti ń sùn gan-an, ẹ ti ń sùn gan-an.
Asùnbàjẹ́.
Mo ní ìbéèrè kan fún yín.
Pé ilẹ̀ Yorùbá yìí, wọ́n máa padà fi máa fìtàn ní pé lẹ́ẹ̀kẹ́ ìlú kan wà tí Yorùbá wà tó ẹ pé ogun kó wọn lọ.
Mo ní ìbéèrè kan fún yín sà.
Ok sir.
Gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ sọ pé apá kan Haúsá ni yín, apá kan Yorùbá, tí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ yìí, tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ fún àwọn, torí mo rí pé inú ìfẹ́ lẹ ti sọ̀rọ̀, àwọn kan lè máa wò wípé "Ah, dá lóhùn, ó lè jẹ́ kan lára àwọn Yorùbá ni ó kàn ń pọ́nrán léwé ni."
Àwọn máa sọ dáadáa, àìmọye wọn.
Ẹ jẹ́ ká tiẹ̀ wá gbà pé lóòótọ́ ni. Ṣé tẹ́ ẹ bá wá fẹ́ fún àwọn èèyàn nímọ̀ràn gẹ́gẹ́ bí òye tiyín tẹ̀dẹ̀ jẹ́ kan lápá kan tiwọn, torí ẹ̀jẹ̀ bàbá tẹ́ jẹ́ tiyín òun lẹ ṣe sọ̀rọ̀ tẹ́ sọ yìí, ìmọ̀ràn wo lẹ wá fẹ́ fún àwọn èèyàn gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ ní ṣókí?
Ah, ẹ má bínú málà, ẹ má bínú. Ṣe rí àwọn tí wọ́n lè mọ òótọ́, wọ́n lè mọ ọ̀rọ̀ pé agbúrọ́ ni àbí òótọ́ ni, Yorùbá ló nìyẹn. Ní tó sì ń fa, ní tó ń fa àwọn Yorùbá sẹ́yìn gẹ́gẹ́gẹ́.
Àwa la ní o.
Àwa o, gbogbo social media ẹ ní this lọ́dọ̀ wa, wọ́n máa kó wa jókòó ni.
Jẹ́ ń gbọ́.
Ẹ̀yin rí, ẹ̀yin gbọ́ information tẹ́ bá gbọ́ lọ́dọ̀ àwọn Haúsá púpọ̀ jẹyọ, òun ni pé bóyá ẹnìkan jáde síta, ó wá address. Ẹ̀yin mọ tí ó tó ti ṣẹlẹ̀, àwọn máa jókòó ni. Ṣùgbọ́n Yorùbá ẹnu pọ̀. Tí bá wà wọ́n bá mọ̀ parọ́, ó dìgbà náà nà.
Ah, Ọlọ́run ní jẹ́ ó dìgbà yẹn o. Ọlọ́run ní jẹ́ ó dìgbà náà o.
Ẹ sọ fún àwọn Yorùbá tó jẹ́ àwọn èèyàn yín, ẹ sọ fún wọn kí wọ́n múra sílẹ̀, kí wọ́n múra sílẹ̀.
Láyé a lè perish láyé.
Gbogbo ohun tí mo gbọ́ lẹ́nu ìjẹta.
Níbo? Ẹ̀wọ̀n ọ̀gbọ́n ni wọ́n ti gbà ipá wa bíi millions la wà ní lókè òkun.
Pé wọ́n kó kẹ́lẹ́ kan wọlé,
Ọlọ́run á lè perish.
Lọ́wọ́ apá wọn.
Bọ́ ẹ má fi
Sẹ́rí, ṣé kí n má parọ́ fún yín?
Ẹ má pa.
À ń gbọ́ yín, gbogbo ayé ló ń gbọ́ yín sà.
Ṣé kí n má parọ́ fún yín? Sẹ́rí, wọ́n pariwo Tinubu, wọ́n pariwo governor yìí, mi ò pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
Ẹ máa gbọ́ o.
Sẹ́rí, Tinubu, wọ́n náà ti mọ̀ pé n tó máa ṣẹlẹ̀, wọ́n ti inform ẹ̀. Tí Tinubu ò bá tí ò bá fọwọ́ sí, wọn ò ní wá strike ní Lagos State. Tinubu ti mọ̀ ló ṣe èdè kúrò lé ọ lẹ́nu. Tinubu lẹ́nu, ṣùgbọ́n etí Tinubu bá sọ ẹ̀ náà ló lè múlẹ̀ bẹ́ẹ̀. Gómìnà tó jẹ́ ti Lagos State, tí kò bá wọn kò láṣẹ lẹ́nu rárá, kò ní àṣẹ lẹ́nu, kò lè sọ pé rárá. Ṣé wàá rí plan tí èyí tí wọ́n ṣe yìí, plan ni o. Ibi tó yẹ kẹ́yìn Yorùbá bẹ́ẹ̀ ti fura nìyẹn. Plan gidi o ní wọ́n fún yín, but ẹ̀ kàn mọ̀. Àkọ́kọ́, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Tinubu, wọ́n ní ilẹ̀ Yorùbá ló kàn láti ṣe ẹ̀ president, and Fúlàní people, mo mọ̀ wọ́n dáadáa, mo mọ̀ wọ́n, mo bá wọn jẹun. Fúlàní people, àwọn ni wọ́n sì tẹ́ bá bí Fúlàní lẹ́yìn báyìí, wọ́n máa sọ pé àwọn làwọn sì máa rule Nàìjíríà till 100 years.
Ṣé ń gbọ́?
Sẹ́rí plan tí wọ́n dẹ̀ yìí?
Ọmọ wa lọ́wọ́ mú wá yìí o.
Wọ́n lọ strike. Tinubu ní track tí wọ́n dẹ̀ fún, wọ́n ti mọ̀ pé Tinubu ó ń gba àbẹ̀tẹ́lẹ̀, àwọn ṣe
Àgàbàgebè. Àgàbàgebè.
Ó ń dọwọ́ rú.
Ó dọwọ́ rú.
Track yẹn làwọn náà fi dẹ pé yes, táwọn bá ti wọlé sí wọn lára, ẹnu Tinubu ò lè kálẹ̀ mọ́ ní Lagos State.
Ẹ ara wọn ni ìbọn ó sòótọ́ ọ̀rọ̀ fún wa ni.
Still náà sẹ́ni Wọ́n jà, wọ́n ní wọ́n bá Haúsá jà
Làmí Àlùkásá, mo rí yín o. Èyí tí ẹ kó orúkọ ọmọ mi méjèèjì, ẹ kó pọ̀ lẹ́ẹ̀kan náà ni.
Ní ibì kan, àwọn èdè kẹ́ parọ́ fún yín o. Gbogbo àwọn Haúsá tí ń bàjẹ́ mọ́ jẹ́ àwọn Yorùbá, àwọn Yorùbá fèsì wọn àbí àwọn náà fèsì Yorùbá, track ni.
Ok, ẹ Bàbá wa.
Track ni gbogbo Ẹ sọ fún àwọn ọmọ yín, track ni wọ́n fẹ́ mọ ibi tí Yorùbá fèsì kó tó di pé báyọ̀ máa strike.
Ok, bàbá wa tó
Àwòtọ́ ni èmi náà ti ní kọ́ lọ ṣayẹta gbogbo ẹ̀yin tẹ́ bá mọ ẹ̀kọ́ fún àwọn boys o.
Ìyá Ìṣàtọ́lá, mo kí yín o, ìyá nìyẹn, mo kí yín o, ẹ pẹ̀lẹ́, ẹ kú ìsinmi ìnímọ̀. Ẹ bàbá wa, mo fẹ́ iṣẹ́ rí nǹkan tí mò ń béè lọ́wọ́ iṣẹ́ mọ̀ gẹ́gẹ́ bí
Àlàkẹ́ Adé, mo rí ẹ. Ẹ jí, ẹ má sùn. Ṣé ń gbọ́? Ṣé gbọ́ ohun nìyẹn o. Ẹ jí, ẹ má sùn.
Ṣùgbọ́n ẹ lè sọ pé apá kan yín jẹ́ Yorùbá. Ẹ dẹ̀ sọ ní sọ àmọ̀ràn dẹ̀ tá a bá wo comment nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé òótọ́ lẹ̀ ń sọ, òótọ́ lẹ̀ ń sọ.
Tájú mo rí ẹ. Máa yìí ń já wa sí ni o, ó lè jára wọn.
Èmi ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn ṣé àmọ́ pé kò ní dandan kí gbogbo ayé kó agree pé ẹ̀ ń sọ òótọ́.
Àmọ́ ń já wa sí. Torí bàbá ẹ̀. Ọ̀ lè agree láyé.
Kì í ṣe gbogbo èèyàn ló.
Sẹ́rí tí mi bá sọ̀rọ̀, tí mi bá wá sọ, tí mi bá wá sọ ní kí gbogbo èèyàn gbọ́, kò sí ọ̀nà tí àwọn Yorùbá ń pariwo. Ìyọnu wà gan.
Ṣé ń gbọ́? Wọ́n ní ìyọnu wà.
Kò sí ìyọnu náà ló máa kó bá wọn.
Ah, Ọlọ́run ní jẹ́ ó kó bá wa.
So àṣírí ńlá.
Èmi ò wá gbọ́, èmi ò wá gbọ́, wọ́n gbọ́ o, wọn gbọ́ o, èmi ti sọ tèmi.
Àṣírí.
Tọ́ba kàrà ìdá ẹ̀ padà jù lọ, ṣùgbọ́n ẹ wò ó, wọ́n ti gbé yín wò, wọ́n ti gbé òkú lẹ Yorùbá wò pátápátá. Wọ́n ti mọ bẹ́ẹ̀ sí wọn, wọ́n ti mọ bí tẹ́ fi sí gbogbo àwọn ọba yín, wọ́n ti mọ̀. Tẹ́lẹ̀ tẹ́ bá fẹ́ ja ogun Àjàyí, ṣé kí wọ́n parọ́ fún yín?
Ẹ má parọ́ o, ẹ má parọ́ fún wa o, ẹ ti sọ pé
Àwọn ọba yín, àwọn ọba
Ẹ gbọ́.
Àwọn ọba yín, wọ́n ti dì wọ́n mọ́lẹ̀.
Ṣé ń gbọ́?
Gbogbo ọba kọ̀ọ̀kan ni wọ́n mọ orúkọ rẹ̀.
Wọ́n náà ti di àwọn ọba wa mọ́lẹ̀. Ṣé ń gbọ́?
Mo ò tí mọ nǹkan tá mo ò mọ nǹkan tí ń ṣẹlẹ̀ rárá tí wọ́n máa wọlé.
Ń wo náà bàbá yìí ò sọ kí ló dé. Èmi nígbàgbọ́ lórí ẹ̀ ló pa. Mo scared ju ẹ lọ, David. Ẹ̀rù bà mí ju ẹ lọ. Akérèlé Ọlásùnkànmí, mo rí ẹ.
Ṣé mo lè mọ orúkọ yín?
Níbo? Ṣé ń gbọ́? Nígbà téèyàn fún yín ní information bàtàbàtà tó ló fẹ́ mọ orúkọ ẹ̀, ọ́ kò bá kọ́ òun.
Wọ́n sì wà pẹ̀lú wa, àwọn èèyàn ń béèrè pé bóyá.
Máa yẹn máa sọ débi pé wọ́n ti fún àwọn ní walking talking. Kódà kò mọ̀ pé kó ní walk talk, walking talking ó náà ti fún àwọn. Ẹ máa gbọ́. Àwọn tó láyà wà lọ́dọ̀ wa, àmì àdúrà yẹn ni kẹ́ máa ṣe báyìí ká bolódà.
I'm going to get my lashes done, and then my car tire. The little hat, you know the little caution sign that come on in your car? I think the tire pressure, so I'm going to go get that.
Mo ṣé o máa ṣe fúnra rẹ̀ ni?
Somebody better do it.
Níbo?
Costco's.
Ẹ́.
Costco's do it.
Oh, okay.
Yeah, I'm
Ṣé ẹ ṣì wà pẹ̀lú wa?
Àfi Costco náà.
No, that's I'm doing it.
Máa ṣe fúnra mi ni.
For real?
Èbó máa fẹ́ ní bọ̀wọ́ kan lè mọ ètò jẹ́ ni.
Mo ń bọ̀, mo wà pẹ̀lú yín, mo ń bọ̀ ẹ̀.
Máa lọ, mo ṣì wà lórí live. Ó dàbọ̀.
Ah, ẹ̀yin èèyàn wa, ṣe rí ní ọ̀pọ̀ ìgbà tí a bá ní ká bẹ lọ́hùn àbí ká gbàdúrà bí.
Fatima Abọ́sẹ̀dé, ó bẹ̀rù tó mi kí ṣe jọ́kùnrin gan, mò ń bẹ̀rù.
Ibo làdúrà gbà tó fi ń gbà?
Mò ń bẹ̀rù.
Ọ̀nà wo kí ló jẹ́ àdúrà Tá bá sọ̀rọ̀ nípa àdúrà abiyamọ,
Ẹ wo ara wọn wèrè yẹn wà ń bí o. Tó bá ti rí wọn ẹ ṣáà comment kílè tẹ́lẹ̀ mi fẹ́ máa block bọ̀ máa block wọn.
Ẹ wúrú bàbá wa yìí, ẹ wúrú bàbá tó máa sọ̀rọ̀ lọ́wọ́ ìsìn, bóyá àṣẹ join wa, torí mo rí pé à ń increase sí.
Hello bàbá mi.
Mo ń gbọ́ yín sir.
Hello bàbá.
Mo ń gbọ́ yín.
Sẹ́rí.
The feeling gidi.
Mo ń bọ̀. Sẹ́rí wọ́n tọkùn yìí.
Bẹ́ẹ̀.
Bí wọ́n ṣe off, bí wọ́n ṣe off, mo ń bọ̀. Bí wọ́n ṣe off ẹ̀ kò tí ì yé mi.
Ṣé o ń gbọ́?
Ṣé ẹni fún ẹni mo ń bọ̀.
Wọ́n ti ń track bọ̀ yẹn. Politician ló fẹ́ báyé wa jẹ́, kò sí rọ́ńbẹ́.
Ẹ̀yin èèyàn máa wo kan o.
Ẹ gbàgbé.
Wọ́n fẹ́ try àti wọ́n ní wọ́n fún wa pé a máa ń pe kíní kan ní walking talking.
Walking talking.
Wọ́n ti fún àwọn èèyàn kọ̀ọ̀kan wọn wọ́n ti máa rìn, wọ́n ti máa ṣe.
Ṣé gbogbo yẹn kọ́ lẹ́yìn káwa náà ti ní ká máa fi pera wa?
Sọlẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, òun ló ṣe ń tú àṣírí wa, nítorí pé ẹ̀jẹ̀ dìde lára wọn tó kígbe fún ẹ̀tọ́ tó ah no, mi ò gbọ́dọ̀ pa ilé. Mi ò mọ̀ wọ́n àtọ̀. Kì í sì ṣe bóyá inú Nàìjíríà kọ́ ni bàbá ilé wà.
Jẹ́ ẹ mọ Olúwatóyìn tí a mo rí ẹ o lánàá cosword, mo rí yín. I'm sad ṣẹ̀fíù, ẹ má bínú tí mi bá dárúkọ ìjọ tó lọ lọ́hùn Ọlọ́run, mo fi bẹ̀ mo forí adébẹ̀yìn o.
Wẹ́ ní ọ̀pọ̀ ìgbà tí èèyàn bá fẹ́ bàbá mi téèyàn bá fẹ́ pa device nígbà míì Kò yẹ yín, téèyàn bá fẹ́ pa device, èèyàn máa yọ bátìrì ẹ̀ tí ó bá ṣe pa.
Ó dà pé èèyàn kan tuntun ju voice kan sí ní bíbá yìí o. Ó dàn mo rí ẹni tó ju kíní ìsinmi ẹjọ́ ẹjọ́ parí eléyìí káwọn èèyàn gbọ́.
Kò yẹ yín, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi sà?
Okay, I will let you know.
Bèrè lọ́wọ́ ẹ tún lọ bèrè lọ́wọ́ Haúsá bí àbí Fálàdé bá kú.
Wọ́n ti track ball yẹn.
Wọ́n ti fún wa, wọ́n ti fún wa ní, wọ́n fún wa ní worktop.
Ṣé gbọ́?
Ẹyọ kọ̀ọ̀kan.
Kí lẹ ní wọ́n fún wa yìí?
Worktop.
Work talk, working talking.
Ẹyọ kọ̀ọ̀kan èmi náà ti gba tèmi. Kò sí bí ẹ bá ṣe tó bá tí mo bá họ̀fẹ̀, mo lè họ̀fẹ̀ kí n pè yín. Ṣùgbọ́n tí mi bá họ̀fẹ̀ tí mò ń sọ̀rọ̀ báyìí, mo ń bọ̀.
Èmi kọ́ mo ẹ̀jọ́, mo jẹ́ kẹ́ ẹ̀jọ́, ẹ má bínú. Ebi kẹ́ lè gbọ́ náà lọ Ọlọ́run ṣe bá mú yín ló mú mi sí bíbáyìí ló dẹ̀ mú ẹ̀yin náà kẹ́ máa wò ó. Kódà mo ti tún gba info ṣe rí kíní yìí, ṣe rí information la nídìí báyìí láti ka work around gbogbo orú walking talkie yìí sìn tí àwọn gọ́vnà wa tó bá kó owó fún àwọn ààrẹ Gani Adams, gbogbo kíní la máa fi máa connect ara wa pé ibi báyìí la wà. Walkie talkie rin ó rin bíi, jẹ́ kí n wò ìmí ní bíi 500 to 1,000 kilometres síra wọn. Ìmí máa rin bíi ibùsọ̀ bíi 6, ó rin bíi 3 miles, 2 miles, 1 miles, tó pẹ́ máa gbọ́ra yín gbogbo orúkọ báyìí. Ok, mo léèyàn kan bíi tó ń bá mi sọ̀rọ̀. Ok, ó dà pé ẹ ilé náà ti play ẹ, brother mi, we play all this. Ṣóṣe jù sí mi ni mo ti play eléyìí.
Okay, send the voice message. Ẹ jọ, èèyàn yìí ó lóra ìpò ní information kan, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Yes, sir.
Brother mi, orí ètò lẹ́wà o.
Ah, n tí mo fẹ́ send sí yín kì í ṣe tẹ́ lè play lórí ètò.
Ah, okay.
Script tó lágbára ni. Èmo record kíní yẹn lánàá nígbà tó ń ṣe program yẹn.
Ẹ bọ̀ ṣe program yẹn kò ṣorí ètò náà ti ṣe ni.
So a ti ní solution rẹ̀ tẹ́lẹ̀ kí ọ̀rọ̀ yìí tó jáde lánàá. A ti bá àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi, but nobody to ready to help us for it.
Ah, ìlú wo lẹ̀yin wà?
So ọ̀rọ̀ yẹn wá tún jáde lánàá. So tẹ́ bá parí ètò, màá send ẹ̀ sí yín, ẹ gbọ́ bá ṣe lè rí help, bá ṣe lè yọ àwọn ọba yìí kúrò nínú ìgbèkùn tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́. Because tá a bá tètè ṣe, nǹkan á ṣẹlẹ̀ ó lágbára gidi.
Ah. Ìlú wo lẹ̀yin wà sà?
So tẹ́ bá parí ètò,
Ẹ ìlú wo lẹ wà?
Tẹ́ bá ṣe tán, tẹ́ bá ṣe tán, ẹ sọ̀rọ̀.
Ok, àní ìlú wo lẹ wà?
Tẹ́ bá ṣe tán, bàbá, ẹ sọ̀rọ̀.
Ok.
À sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Ok. Hey. Ṣé ti rí? Wọ́n ní wọ́n rí solution sí nǹkan tó fi di àwọn ọba wa mọ́lẹ̀. Àwa máa ń sọ pé àwọn oògùn táwa ní ọ̀tọ̀, Fúlàní oògùn tó ń ní tí wọ́n yàtọ̀ sí titi wa. Èmi náà wò ó, lágbájá máa wí ọba eléyìí ò sọ̀rọ̀, tàmọ̀dún máa wí ọba eléyìí ò sọ̀rọ̀, kí ló dé? Ẹ wò ó, ẹ ok, ah, ó dà pé ìkan ti tún jábọ́ ń bí o. Ìmọ̀ ṣafẹ́ play ilé ìwò náà ni.
Aláàjì.
Ah, irọ́ o, wọn ní play ilé síta o.
Ẹ káàsán, Aláàjì. Ẹ ń ṣe show lọ́wọ́, inú train mo wà tí mò ń gbọ́ gbogbo show tí máyì ń sọ lẹ́nu nípa pé Buhari ti kú.
Ah. Màmá, ẹ má worry, ẹ wà òkè o. Ṣe rí ọ̀rọ̀ tá a wà yìí, àwọn ò tiẹ̀ fẹ́ mọ bóyá na lie or na true. Ṣe rí gbogbo tí mo fẹ́ kẹ́yìn Yorùbá, èyí tẹ́ ń follow mi, nǹkan tí mo fẹ́ kẹ́ believe, tẹ́ bá nígbàgbọ́ lórí ààrẹ, ẹ gbàgbé gbogbo nǹkan tó sọ yẹn, òótọ́ ni. Bí wọ́n ṣe ta bá mú ní irọ́, irọ́ yẹn náà ṣe máa ká amẹ́kùlé. Every one of us tó wà lórí bíi, ẹ gbà ó jẹ́ irọ́ o, ó jẹ́ òótọ́ o, but èmi fẹ́ kẹ́ believe pé òótọ́ ni. Ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe fèmí síbì kí n máa gbá research ọ̀sẹ̀ ọ̀sẹ̀. Ẹ ti rí pé mi ò ń ṣàtọ́ ń ṣe program ní every week tó yẹ pé the same thing náà sọ. Ìyí tí mo sọ ní last week kò papọ̀ mọ́ eléyìí, mo kàn lè máa mú díẹ̀ díẹ̀ sí i. Ìyí tí mo sọ ní upper week kò ní papọ̀ mọ́ èyí. Ṣe rí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ mọ̀ pé má pera mi, màá ní àkọ́bí Aláàfin àbígbẹ̀yìn Onírìṣà. Mo mọ oríṣi tí mo fi ń pera mi bẹ́ẹ̀ o. Information minister, mo tún pera mi ní AKA Aláàfin of Washington. Kò sẹ́ni tó fi mí jẹ́, èmi mo jọba Aláàfin fúnra mi. Àwọn tèmi ládùúgbò dẹ̀ mọ̀ wípé mi gangan mo wà lára number one ọmọ Oòduà ní inú ìlú tá a wà yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, anything tẹ́ bá gbọ́n bíbá ẹ, nobody should say na lie. Ṣé rí àwa tá a bá ń pè na lie, na lie yẹn, Ọlọ́run má yẹ kó pa wá o. Ilẹ̀ Yorùbá ò lè parun, àmọ́ but àfẹ́kẹ́mi kọ̀ọ̀kan ṣòfò. Èmi mọ̀ pé wọ́n lè palẹ̀ Yorùbá run láyé. Mi ìfẹ́ mọ́rú amọ́tàkì tó ń ní ilẹ̀ Yorùbá ò lè parun, àmọ́ don't ever say na lie, na lie. Tẹ́ ẹ̀ bá ra na lie, ẹ̀ lè rí na true ra o. Ẹ̀yin ọmọ kóòtù òjire, ẹ̀yin ọmọ adúláwọ̀, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ bàbá mi, if you no buy na lie, nobody is going to see na true. Ó dàbí tí àwa nígbà tá a wà léwe, tá a bá pàdé ara pẹ̀lú obìnrin tó ta máa promise pé a máa fẹ́, àní fẹ́ ẹlòmíì. Obìnrin míì ti mọ̀ pé irọ́ ló ń pa, ó kàn fọkùnrin yẹn wá sọ̀rọ̀ ẹ̀ ni. Ọkùnrin míì ti mọ̀ pé irọ́ ló ń pa, but ìgbà míì báyìí, irọ́ yẹn tẹ́ bá ti ń parọ́ along the line, Ọlọ́run máa mú ìfẹ́, ìfẹ́ máa wà láàrin yín díẹ̀díẹ̀. Ẹ lè wọ́n pé kẹ́kọ̀ọ́ yíra yín jẹ́ kẹ́ sá lọ, ìfẹ́ máa wà díẹ̀díẹ̀ díẹ̀, á dẹ̀ tó dídí. So ẹ má sọ pé na lie o, ẹ má sọ pé na lie o, na lie yẹn mi fẹ́ gbọ́. Ó kù wọ́n ẹyọ kan níbi tí ibà ti gbé àwọn Yorùbá ṣépè.
Ẹ kábíyèsí, mi ì máa rí kíní yẹn ibi tí ibà ti gbé àwọn Yorùbá ṣépè. Ẹ jẹ́ kí n lọ wá tó gbé recently lélẹ̀, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Ó ń dà, ẹ jọ̀ọ́, ó máa rí bẹ́ẹ̀. Oh, okay, Prince Adeoti, wọ́n share live yẹn ni, wọ́n ti share lórí Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, Prince Adeoti, ẹ bá mi tú kínní ibi tí Ààrẹ Kakanfò ti ṣépè yẹn. Mo rí kínní yẹn láàárọ̀, ìbò mi mọbi tó wà. Eléèkọ́, eléèkọ́, ẹjọ́ tó lọ lọ. Alhaji Nuru, ẹ bá mi re-forward ẹ please. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ bá mi re-forward ẹ káwọn èèyàn gbọ́ ilé, káwá fáwọn èèyàn láàyè kọ́ máa wá pè wọlé.
Go. We pledge Nigeria is not our country. How can we be faithful, loyal and honest to an expired country? To be a Nigeria is not by force. We don't defend our unity. We don't uphold our honor and glory. So break it, God. Na by force? No be Nigeria, na by force.
Ẹ ti ń gbọ́ àwọn group sọ̀rọ̀ sókè nìyẹn o.
Hello, Daddy. Ẹ check WhatsApp. Send it again.
Oh, ok, ṣé ti ok, o ṣe bọ́ra mi.
All right, sir.
Máa wò ó sí. Aláàjì, ẹ tún kí ní ẹ send mi rí ok. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má lọ ẹ̀yin èèyàn o. Ẹ wò ó, àsìkò ilé ti da, ó ti kọjá àsìkò tá à ń jùrẹ̀kẹ́ o. Àjùrùkẹ́ lọ́wọ́ yìí o, kò sọ̀rọ̀ rùkẹ́ kankan. Ọwọ́ tá a wà yìí, ojú ogun la wà. And èmi ready láti cover ìlú mi. Wọ́n ní ká máa bọ̀ lé àwọn òpònú kan, wọn ò mọ̀ pé information gan ju kéèyàn gbébọn lọ. Information ó ju kéèyàn gbébọn lọ. Wọn á là wà lókè. Mo mọ̀ pé àwọn dìdìrìn wọn ò lè gbọ́n tán máa fi kú. Àwọn kan ní máa bọ̀ ní Nàìjíríà kó wájà. Ṣé tí bá wà Nàìjíríà ṣe máa jà ni? Mi ì ní jà. Mo lè wá Nàìjíríà kó kí n má ní opportunity kan tí mo ṣe yìí, kí n má tẹ̀lé ṣe rárá. Ẹ jọ, ẹ wò, ẹ wá gbọ́ ilé, mo lè fẹ́ kí gbogbo wa gbọ́, ó wà very important.
Ọba tó nílé, ọba tó láṣàkẹ́ ọ̀run.
Kábíyèsí.
Within 2 months, gbogbo ọ̀tá lẹ́yìn Olúwa gbé wọn sí.
Àṣẹ. Inú kẹrẹ mi jìnnà yéé.
Jehovah Jireh. Gbogbo àwọn ọ̀tá lẹ́yìn Olúwa gbé wọn sí.
Àṣẹ. Ẹ ṣàmì, ẹ má ṣàmì.
Gbogbo àwọn ọ̀tá lẹ́yìn Yorùbá tó bá lọ kọ́lá sílẹ̀ gbọ́kú.
Àṣẹ. Ẹ jọ, ẹ má ṣàṣẹ, ẹ má ṣe àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá lẹ́yìn Yorùbá tó bá sùn wọ̀ ní kí mọ́.
Àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá lẹ́yìn Yorùbá, má jẹ́ kí lẹ́yìn Yorùbá gbà wọ́n.
Àṣẹ.
Ọlọ́run ò jẹ́ kí alálẹ̀ Yorùbá kó máa gbé wọn mì nígbà.
À, irọ́ omi pa. Ẹ má pè à, àwọn èèyàn ti dé jàre. Àṣẹ.
Gbogbo àwọn kó máa pa wọ́n ní wákàtí àtọwọ̀ yìí. Kó máa jẹ́ èèyàn mọ́. Kó máa gbérí mọ́. Ọmọdọ́mọ kó máa ní àlùbáríkà. Ẹ wò wá ṣe gbádùn ilẹ̀ Yorùbá.
A fẹ́ gbádùn pa ni.
Wọ́n tó sọ ilẹ̀ Yorùbá di ìdàkudà.
Agbádùn bàjẹ́ àláyé lẹ́fẹ́.
Nígbà kékeré.
Ẹ.
Kò sí orí aago tá à ń rìn.
Kò sí time, kò sígbà tá a lè rìn. Ẹ wò ó.
Ní Small Primary School ní Sùúrùlérè.
Má ti sọ, má ti sọ.
Ọlọ́run ọba tó nílé, ọba tó láṣàkẹ́ ọ̀run.
Èpè yẹn lẹ́ẹ̀kan sí.
Within 2 months, gbogbo ọ̀tá lẹ́yìn Olúwa gbé wọn sí.
Àṣẹ.
Jehovah Jireh. Gbogbo àwọn ọ̀tá lẹ́yìn Olúwa gbé wọn sí.
Àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá lẹ́yìn Yorùbá tó bá lọ kọ́lá sílẹ̀ gbọ́kú.
Àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá lẹ́yìn Yorùbá tó bá sùn wọ̀ ní kí mọ́. Gbogbo àwọn ọ̀tá lẹ́yìn Yorùbá, má jẹ́ kí lẹ́yìn Yorùbá gbà wọ́n. Ọlọ́run ò jẹ́ kí alálẹ̀ Yorùbá kó máa gbé wọn mì nígbà.
Àṣẹ.
Gbogbo àwọn kó máa pa wọ́n ní wákàtí àtọwọ̀.
Àṣẹ wàá ní tìrèké. Àṣẹ.
Gbérí mọ́.
Àṣẹ.
Ọmọdọ́mọ kó má ní àlùbáríkà.
Àṣẹ. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ ṣàṣẹ. Wọn ò dárúkọ o. Ẹni tó bá ti nílẹ̀ Yorùbá ò ní gbérí. Kò bá àjọkùnrin, kò bá.